Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Musliudeen, wọ́n ti ń bọ̀, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ wá. Ó ti sọ lẹ́ẹ̀kan wípé oore tọ́lọ́run ṣe fún Musliu, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àkàndá ọmọ ni, àpèsè ọmọ ni. Ohun táyé fi rí èèyàn tí wọ́n fi ń bẹ́tọ̀, ayé ò ní bẹ́tọ̀ sí yín. Ẹ bá mi ẹ sà. Alhaji Musliudeen Akínsànyà Olú ọmọ Alájì, ẹni sọ̀rọ̀ bàbá, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ ti ń ṣe lánàá kó tó dé yìí. Ká ṣe nǹkan hàn. Kódà ẹni tí ó rò pé òun lè jẹ́ èèyàn, kẹ́ ẹ sọ́ dé èèyàn, iṣẹ́ tí yín nìyẹn. Ẹni tó ti rò pé òun ò lè jẹ́ nǹkan kan, kó wá súnmọ́ olú ọmọ, kó wá dé èèyàn, iṣẹ́ tí yín nìyẹn. Ọba tó gbé yín sókè kò ní bàjẹ́. Màámi, wọ́n ti fún wa ní 10 million ni wọ́n fún wa. Bàbá wa, His Royal Majesty Ọba Oníbà of Ibà, àwọn náà ti débí, wọ́n dẹ̀ fún wa ní òkè yìí, wọ́n ní insha Allah àwọn take care up. Wọ́n dẹ̀ ti fún wa ní 20 million. So bákan náà, Alhaji bàbá wa Alákàá, àwọn náà fún wa ní 10 million. Wọ́n ní bọ́ọ̀mọ́ bá ju bàbá lọ, owó tí gbé níjọ́ tó wọ MC ò bá tì síbẹ̀, kò tí ì ṣe kí ni ó ti pé ẹ ifá òṣèlú ẹni sùn ó kájú ẹ ok, Ifá Òṣòdì, ok.
Ẹgbẹ́ ó lè púpọ̀ láti ṣe. Táwọn kan bá wá kó àwọn jọ, wọ́n ṣe débi tí ó wà yìí, ọ̀tún àwọn ọlọ́wọ́n obìnrin kan lọ fún ìfikún pa wọ́n. Ẹni tó bá máa kú láàrin àwọ̀ 115, 120, ẹ̀ ní kú kékeré. Ọ̀tọ̀ ní kéèyàn kú ẹgbẹ́ jọ, ọ̀tọ̀ ní kí ẹni tó tó lórí yẹn kí ọwọ́ máa wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan kó bẹ̀. Ọlọ́run ò ní ṣe ti yín bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tí mò ń sọ sí i. Ẹ dẹ̀ mọ̀ wípé téèyàn bá fún yàn ní owó, tí bá kọ ṣẹ́ẹ̀kì bíi tó bá di àárọ̀ Monday, kò bá jẹ́ 1,000 ni mo kọ. Tí bá pe bank, ẹ lè rówó yẹn gbà ó. Ìwà ní jókòó síbí kó máa fọ́ ọmọ rẹ̀ nítorí pé lóun wá tó sọ pé mo donate iye báyìí. Kó wá di ijọ́ kejì kẹ máa rí, ijọ́ kẹta kẹ máa rí, ijọ́ kẹrin kẹ máa rí, ijọ́ ká má tún jọ lọ pàdé fúnra yín lè máa náwó ní pàtí tí bá fọ́ ìpín onírọ̀ ní bọ̀bọ̀ yìí. No, confirm sọ fún yín. Ṣe rí àwọn Yorùbá dẹ́gbọ̀n pòwe, wọ́n ní okó téèyàn bá ní èèyàn bá fi kó ìyàwó ẹ̀. Ẹ̀wọ̀n pé mi yìí ṣe sọ́ọ̀bù bọ̀ lọ́wọ́ sí ẹ̀jọ̀ ọ̀sán ẹ̀jọ̀ torí Ọlọ́run. Nǹkan tí bá máa kó lẹ̀, iṣẹ́ àlá màá ní kí pápì kó lọ kó fún màmá tó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ gidi mo ní àná.
Alhaji Muslim, ẹ̀tẹ́ wọ̀nyí, ẹni sọ̀rọ̀ Alhaji Muslim, ok, Alhaji wa Suleiman àbí Babi Kamali, wọn náà tó máa support MC nìyẹn. Gbogbo ẹ̀ náà máa ṣe. Ok, MC, ẹ̀tẹ́ wọ̀nyí. Gbogbo téèyàn bá lé, ó máa ń tẹ̀ lọ́wọ́. Gbogbo tẹ́ ẹ bá fọwọ́ bá, a máa tún máa yín lọ́wọ́. Ibi tẹ́ ẹ rò pé ẹ fẹ́ dé o, òkè ọlá, òkè ọlá tí ó fẹ́ dé MC, òkè ọlá, òkè ọlá tí ó fẹ́ dé o, ọlá gbé ẹ̀ dé bẹ̀ kíákíá, ọlá dé ẹ̀ dé bẹ̀ kíákíá o, ọlá dé ẹ̀ dé. Wọ́n lá dáadáa tẹ́ ń ṣe fáwọn èèyàn, ẹlòmíì ò rò pé òun lè jẹ́ èèyàn, yìí lẹ sọ́dọ̀ èèyàn ẹ ó ti débẹ̀. Ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Allahumma ya man asahara jamila wa satara al-qabi'a wa lam yu'akis bil jarira wa lam yatika sitira, ya azima al-afwi, ya asana tajawuzi, ya wasi al-maghfirati, يا باسط اليدين برحمتي، يا سامع كل نجوى، يا منتهى كل شكوى، يا كريم الصفو، يا عظيم المن، يا مقبل العثرات، ويا مبتدأ بالنعم قبل استحقاقها، يا ربنا، يا سيدنا، يا مولانا، يا غاية رغبتنا، نسألك يا الله. يا الله، يا الله، يا الله، يا الله، يا الله، يا الله، يا الله. Allah tushawiya firqatana bil bala'i dunya wala bi asabina. Ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n bá ṣe Muhammad Awwal tí wọ́n ní iṣẹ́ yẹn. Awalu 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 ló nígbà gbogbo ayé. Okay sir, okay sir.
MSc, MSc. MSc.
Okay. Okay, thank you very much. Gbogbo members, group picture please. Group picture all members. Group picture all members. Ẹ jẹ́ ká ṣe kíákíá. We are enjoying Alhaji Suleiman Malaika. Oya.
Salam.
Ọlọ́run ó ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe ká dájọ́ ọjọ́ pé tí nǹkan burúkú ò dájú.
Adúpẹ́ fún Ọlọ́run.
Àtà tún wá pé àtúpè mí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí èrò ṣàṣeyàn lọ́lọ́run ṣe bẹ́ẹ̀. Ní tó ṣe fún wa ìyá mọ́ lóore. Bóyá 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 ajá oṣù kan, ó tún yà tún oṣù kan. Ọlọ́run mà ṣe é, ó ṣe rí ó ṣe àyè. Ọlọ́run ò ṣe é. Ọpẹ́ ló pọ̀ lọ́rọ̀ wa léèmí nítorí inú mi dùn, ara mi yá pé orí ọjọ́ èmi Ọlọ́run ò ṣe. Mo kí gbogbo àwọn èèyàn mi tó wà bíi pátápátá tó wá bá mi ṣe irú eléyìí. Ìbànújẹ́ ò ní wọnú ilé wọn, ẹkún òṣè ò ní wọnú ilé wọn. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, múremúre la máa bára wa ṣe. Mo wá kí àwọn ọmọ ẹgbẹ́ náà, àwọn ọmọ mi, ọmọ mi ni wọ́n. Àwọn ọmọ tí mo bí lẹ́yìn ni mò ń kó jáde yìí o. Èmi ní jọ́ 8 tí mo bí wọn. Mo wá sọ wọ́n súná lẹ́yìn. Àwọn Ọlọ́run kò ṣe o. Ẹ bí ìṣerí yín tínú mi dùn. Ìbànújẹ́ ò ní kàn yín láéláé.
Islam, ẹ jọ̀ọ́, àrètí jọmọ́ gbogbo àwọn the Meritorious Social Club, gbogbo wa ti rí tí àwọn ìyá wa yìí tí wọ́n dá lára. Alájà Bọ̀ntáyọ̀ Bọ́lá ẹ kí àwọn náà kọ́ máa bọ̀. So ẹ bá ń tẹ́wọ́ fún wọn. A ṣe alámúnáṣẹ́ra kan fún gbogbo yín. Alámúnáṣẹ́ra tá a máa ṣe fún yín, alámúnáṣẹ́ra olóyin ni. Ẹlẹ́rìí torí gbogbo àwọn ìyá yìí, ìyá àfáà ni wọ́n. Àwa a ti ń jẹ lọ́dọ̀ wọn ti pẹ́, a sì tún jẹ tòní yìí náà. Ọlọ́run kó wọlé adídé àsìkò yìí, gbogbo bí tẹ́ tí mo Ọlọ́run ní tí ó tán bẹ́ẹ̀ o. So gbogbo ìgbà ẹ máa ń dun ayé nínú, Ọlọ́run má bà yín nínú jẹ́. Ibì kan ní source of income yẹn ti ń wá òbí tó ti ń wá, ọlọ́mọdé ó dí o, ọlọ́mọdé ó dí o. Wọ́n ní nínú ẹ̀gbọ́n èṣùṣù lọ́mọ ayé ó gbé ń dán. Wọ́n ní kàkà kádínà má gbàrà àlànà fún ni. Àríkẹ́ àríyọ̀ ní tọ́mọ tuntun. Ẹnì kò ní fòyín sẹ́nu kó sọ kòkòrò. Fatis kọ̀mọ́ráyé fẹ́ràn ẹ̀ kan súré fún ẹ. Kọ́ má ṣe ṣú ẹ kó ògo Ọlọ́run kọ́ má ṣe ṣí ọ yìí. Ìdẹ̀ra kọ́ má ṣe ṣí ọ ẹ kó ògo Ọlọ́run kọ́ má ṣe ṣí ọ ẹ. Abíọ́lá bẹ̀bí ká má ṣe ṣí ọ ẹ. Owó ògo Ọlọ́run ká má ṣe ṣí ọ ẹ. Ìyá onímọ̀ọ́sì ká má ṣe ṣí ọ ẹ. Màrúfàtẹ́x ká má ṣe ṣí ọ ẹ. Owó ògo Ọlọ́run ká má ṣe ṣí ọ ẹ. Islam ká má ṣe ṣí ọ ẹ. Owó ògo Ọlọ́run ká má ṣe ṣí ọ ẹ. Bismillah, ìjà sábà máa ṣìra olóyin fún wọn. Bismillah rahman rahim, alámúná ṣìra láàkà sọ́díra wàwà dáadáa. Alámúná ṣìra láàkà sọ́díra wàwà dáadáa àǹkà wíṣírà alẹ́sì àǹkọ́ dàsára wàrà fàánà láàkà zikira fàyínàmá. Inama faiza faragita fansa wa ila rabbi. Islam kílẹ̀ yìí náà fẹ́ fún wa. Okay. Eléyìí sì is going to be a presentation of gifts to the grand matron of this society organization. Alájà wa Fatis, Alájà wa Ìdẹ̀ra, Abiola Bẹ̀bí, Islam, Alájà wa Marufatex, àwọn dà hẹ́n, ẹ̀yin náà lẹ́yìn ẹ̀yin lè máa já, ẹ̀yin náà lẹ́jà mọ́ tó wà ń bẹ̀. It's going to be a special gift for mama. Ẹgbẹ́ Ọlọ́run tóbi, Bismillah. A ní màmá kan, màmá ara tó mọ yìí ọmọ kò fi wá ṣeré. Yes, this is a special gift. Ìyálàjẹ General. Ẹ bá mi ṣọ́ wọn ní àtẹ́wọ́. Ẹ ṣọ́ wọn ní àtẹ́wọ́. Aláàjì wa Misbah ọlọ́ta. Màmá ní kẹ́ máa bọ̀ wá. Aláàjì Misbah Dín ọlọ́ta.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.